Ẹ kú jọ́ mẹ́ta mà.
Ẹ káàsán. Jọ pé ọ̀gá ẹ̀ síta fún mi. Pé ọ̀gá ẹ̀ síta fún mi.
Wọ́n á bí báyìí tó ṣe ń ṣe bí ẹni po gọ̀ báyìí. Ṣokò déédéé gọ̀ ni.
Ṣé jà ni? Mo kàn ń kí wọn ní, ẹ má bínú.
Jẹ́nu ẹ dákẹ́jàre, simple thing pọ̀ gẹ́ẹ̀ síta, ó ti jẹun tó fẹ́ jọ.
Namaste.
Èmi ló sọ namaste fún.
I'm so sorry.
Owó ètò ẹgbẹ́ fi gbọ́n abẹ́ ló wà. Ó ti jẹun tó fẹ́ jọ.
Ó bó ṣe rí.
Ẹ má bínú.
Ta ló jọ?
Ẹ má bínú. Ẹ má bínú. Àwọn ọmọ òṣèré tó bá ti fi wọ́n sí di ọjà báyìí, obìnrin rẹ gbẹ́ wọn.
Bó ṣe gbẹ ni, ó kàn gbẹ.
Ó nídìí gígan. Ó ti jẹun tó fẹ́. Talk of the devil. Òun ó surprise ẹ. Èmi náà ni.
Like she was surprised. Ó yà ẹ́ lẹ́nu àbí?
Èmi ni.
Ó shock ẹ bákan. Ó rí àwọn méjì papọ̀ àbí? Wẹ́rẹ́ ni. Wẹ́rẹ́ ni iṣẹ́ Olúwa. Wo bí mo ṣe mú ìwà àti ìyá ọkọ ẹ̀ ṣíkú ṣíkú sí mi lọ́wọ́ báyìí. Jọ̀ọ́ Àyìnkẹ́, irú àṣírí wo ní bá wà láàrin ìwọ àti ìyá ọkọ ẹ tẹ́ fi rò wípé kẹ́ pààyàn òní priority yín? Why?